Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Mo kí gbogbo ẹ̀yin èèyàn lù, gbogbo ọkàn tí ń wòran ìkànnì Kaftan Television Yorùbá tá a ti ń ṣe àfojúsùn ayé tó rẹwà. Mo kí yín níbi gbogbo tẹ́ tí ń wòran wa lóde àgbàlá ayé, lábẹ́ ọ̀run, lábẹ́ òòrùn. Ẹ káàbọ̀ sórí ètò Ayétòrò lọ́sẹ̀ yìí o. Nítorí lọ́sẹ̀ tó kọjá bí a ti ń dágbére lórí ètò yìí tá n kábàánà ètò ń wọlé, mò ń wí nígbà náà pé bí olùdá ayé bá fẹ́, àtèmi àti gbogbo ọkàn tí ń wò wá lábẹ́ ọ̀run wípé àjọ máa gbádùn ètò ọ̀hún, wípé Olódùmarè tó bá sọ wa lọ, tó bá sọ wa bọ̀, àjọ gbádùn ara wa. Ẹ sì wá wù sí olóhùn àti lọ àti bọ̀ wá lọ́wọ́ rẹ̀ ló wà. Ó ti mú wa padà wá lónìí lórí ètò náà bí ìṣe rẹ̀ tó ní ká máa ṣí gbogbo ara lé létí, ṣí gbogbo àwọn èèyàn níyè láwùjọ ilẹ̀ yìí àti lókè òkun. Àjọṣepọ̀ tí ń bẹ láàrin wa kò ní bàjẹ́. Gbogbo ẹ̀yin èèyàn tẹ̀ ń láǹfààní àti máa wòran ètò yìí. Bí mo ti ń fi gbogbo ògo fún orúkọ Ọlọ́run lókè ọ̀run ní orí ètò yìí lónìí, mo tún ń wí fún yín pé ẹ wá nǹkan fìdílé kájọ gbádùn ètò ọ̀hún dáadáa bí ìṣe wa. Nítorí wọ́n ní etí ọba nílé, etí ọba lóko, èèyàn ní ń jẹ́ bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni bí yóò ti dáa fáráàlú, bí nǹkan yóò ti tòrò tí yóò dùn mọ́ra yín, tí ara yóò tó ti lé toko, gbogbo ènìyàn àtúnílé àtàlejò ńlá wà fún lórí ètò Ayétòrò yìí. Kò ní korò mọ́ wa o, kò sì ní dàrú lọ́la Ọlọ́run. Ayé wa yóò máa tòrò mí ní jọjọ. Ó dá lórúkọ àwọn lọ́gàá àtàwọn aláṣẹ ìkànnì yìí, lórúkọ ọ̀gá wa Ọ̀gbẹ́ni Stephen Adéwálé, lórúkọ Ọ̀gbẹ́ni Fẹ́mi Adégúnlẹ̀ tó jẹ́ olótù ètò yìí, lórúkọ ọmọọba Fúbara Dédé ọlọ́wọ́ bọ́tìnì tí ń taari mi sátẹ́gùn tó lè jẹ́ kẹ́ máa wòran ètò yìí, lórúkọ àwọn bàbá tó lóró dìgbàròmú lóde lọ́hùn-ún ni èmi Cephas Olúwafẹ́mi ọmọ Akínròdòlú tí mo fi ń kí gbogbo aráalé o. Èmi ni gbogbo ayé ń pè ní Bàbá JP, wọ́n máa pè mí lọ́ba àlù kan, èmi làkànní olóhùn iyọ̀, èmi làkànní ìkọ́ orímọ́láfẹ́ olókun ọ̀la ọmọ agbádégẹṣin orí adẹ́nìran bàbá mi lẹ́fọ̀n àlàyé. Gbogbo kan sí ìtàn lónìí, iyọ̀ yóò sì dùn dáadáa. Ẹ mọ̀ pé bí ìṣe wa, abala lóní pele ńpele níbẹ̀ lórí ètò yìí. Gbogbo àwọn abala tí ń bẹ lórí ètò yìí ní ẹ jẹ ìgbáládùn rẹ̀ lónìí o. Abala àkọ́kọ́ ní abala ìlera wa tí àwọn dókítà onímọ̀ ṣègùn tí a ti ń bùnmu nínú ọgbọ́n wọn, nínú ìmọ̀ wọn tá ti ń fi ń ṣe ọmọ aráyé lóore. Ẹ wo àwọn tí ò bá tí ì mọ láǹfààní àti máa wo ètò Ayétòrò yìí, tẹ́ ẹ sì mọ̀ wọ́n, tán jẹ́ èèyàn yín, tán jẹ́ ọ̀rẹ́ yín, ẹ fi tó wọn létí pé nírú dédé àkókò yìí lọ́sọ̀ọ̀sẹ̀ kí wọ́n láǹfààní àti máa wòran ètò yìí. Kódà àwọn tó jọ́ta yín, bẹ́ẹ̀ ni èèyàn máa sọta rẹ̀ lóore, àbí bẹ́ẹ̀ ni ẹ wí fún wọn ká máa wo ètò Ayétòrò yìí yóò dùn jọjọ lónìí. Ojú òní ti ẹnì kọ̀ọ̀kan wa. Ó dáa, ẹ jẹ́ kí n fi ẹsẹ̀ rajó ná. Nígbà tí n bá fi ẹsẹ̀ rajó, tá a bá lọ sí òkè lọ́nà dé, ẹ o dókítà wa yóò máa bá wa sọ̀rọ̀ lábala àkọ́kọ́ lórí ètò yìí. Ó dáa, mo ń bọ̀ náà o.
Kaftan Television Yorùbá, kárí ayé sani wọ́n ń rí wa, iṣẹ́ ń báyé láyàn láàyò, àṣà Yorùbá kò gbọ́dọ̀ parẹ́. Kaftan Television Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà. Ẹ gbọ́dọ̀ yí kúrò ńbẹ̀ o, ẹ máa wò ó.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Gbogbo ẹ̀yin èèyàn lù, mo kí yín káàbọ̀ sórí ètò Ayétòrò yìí. Bẹ́ẹ̀ ni ẹ kú kalẹ̀ lẹ́dẹ̀ níbi gbogbo tẹ̀ tí ń wòran ètò náà. Àjọṣepọ̀ tí ń bẹ láàrin wa kò ní bàjẹ́. Ìpolówó ọjà ńlágún mo wò. Bẹ́ẹ̀ ni kí lẹ fẹ́ káwọn èèyàn mọ̀ nípa iṣẹ́ ọwọ́ àtòkòwò yín, nípa ìntẹ́ǹṣe, ibi tí iléeṣẹ́ yín wà, kí làwọn ìfitónilétí pàtàkì tẹ́ fẹ́ fi tó ọmọ aráyé létí tí ó ṣe wọ́n láǹfààní. Ẹ láǹfààní àti ké sí wa lórí ètò Ayétòrò, nǹkan bá yín fọrin rẹ̀ fún gbogbo àwọn èèyàn tí ń bẹ nílẹ̀ yìí àti lókè òkun. Níbi gbogbo tán tí ń wòran ètò lágbàáyé ni wọ́n mọ ntẹ́ ń ṣe iléeṣẹ́ yín o. Ojú òní tẹnì kọ̀ọ̀kan wa. Nọ́mbà tẹ̀ ń wò yìí iná ní láǹfààní àti Mí sí lẹ́yìn ètò ni o. Bẹ́ẹ̀ bá pè báyìí, ẹ mọ̀ pọ̀wọ́ dí báyìí, òun sì lè gbé láti jọ sọ̀rọ̀ nípa ìdúnàdúrà. Ṣùgbọ́n bí n bá ti parí ètò yìí tán, ẹ láǹfààní àti ké sí mi. Bó sì jẹ́ ojú òpó ìtàkùn agbọ́dọ̀káyé WhatsApp, ẹ bá mi sọ̀rọ̀ ńbẹ̀, àjọṣepọ̀ wa kò ní bàjẹ́ o. NYMC níbi pàtí yín, bẹ́ẹ̀ ni amúgbòròdùn ni wá, amúgbòrò mìtìtì, iṣẹ́ oríran wa nù. Ẹ̀yin ẹ pè mí sórí nọ́mbà òun, master of ceremony, kí ìnáwó yín kó lè dùn mọ́ra yín, àjọṣepọ̀ ò ní bàjẹ́. Ẹ jẹ́ kí n máa kí dókítà wa káàbọ̀ lónìí. Àwọn ni Dókítà Olúbùsáyọ̀ Mọ́dúpẹ́. Dókítà wa, mo kí yín, ẹ káàbọ̀ sórí ètò Ayétòrò lónìí o.
Ẹ ṣé, olóòtú.
Ẹ bá ń kí gbogbo ará ilé tí ń wò rẹ̀ ètò yìí.
Gbogbo ara ilé, mo kí yín o. Ṣé dáadáa ni mo bá yín?
Wọn kúkú ń dáhùn.
Mo lérò pé ẹ ti gbé ìjókòó yín bẹ́yẹn àti wo ètò ilé ní. Mo mọ̀ pé nǹkan tá tún máa sọ̀rọ̀ ń pa ẹ̀, ó máa ṣe àǹfààní fún gbogbo wa.
Bẹ́ẹ̀ ni dókítà wípé ntí á pẹ̀kẹ́lù lónìí yóò ṣe àǹfààní fún gbogbo wa. Ó dáa, kí n má bàa ojú òpó lọlé olóró, kí n má ṣe wòròwẹ́rẹ́ jù. Àrùn ìbálòpọ̀ ẹni a fẹ́ wò lórí ètò lónìí, kókó tò nínú àwọn àrùn tí ń jẹyọ níbi ìbálòpọ̀, àwọn àrùn tó lè ta mọ́ni, àwọn ọ̀nà tí ìbálòpọ̀ tó fi lè jàǹbá ọmọ adarí ọ̀run ẹni a fẹ́ pẹ̀kẹ́lù lónìí. Wọ́n ní ẹni bá mojú ọ̀nà ńlá ń jẹ́ ó tọ̀ ọ́, torí kí ìlera wa kó lè dúró déédéé ní Elédùà tó fi gbé àwọn dókítà onímọ̀ ṣègùn kalẹ̀. Àbámọ̀ pé ìmọ̀ wọn yìí látọ̀dọ̀ Ọlọ́run ni mò ń ti wá, látọ̀dọ̀ ọ̀gá ògo ni, látọ̀dọ̀ ọ̀gá ògo lè mọ àwọn dókítà ti wá, ká lè wà nílera pípé ni. Ọ̀dà dókítà wa, lẹ́ẹ̀kan sí ẹ káàbọ̀.
Ẹ ṣé, olóòtú.
Àwọn àrùn ìbálòpọ̀ ní kókó tòní, àlàyé mi lẹ́fẹ́ káyé ó mọ̀ nípa àwọn àrùn tí ń jẹyọ láti bí ìbálòpọ̀.
Yorùbá ti sọ tán, àrùn tó jẹyọ nípa ìbálòpọ̀.
Ìbálòpọ̀.
Torí ọ̀pọ̀lọpọ̀ ìgbà láti máa ń gbọ́ tí àwọn èèyàn ní wọ́n kò ní ibi tí wọ́n ti lọ ṣe ìgbọ̀nsẹ̀. Àwọn àrùn wọ̀nyí kì í ṣe àrùn tí wọ́n ń kó níbi ìgbọ̀nsẹ̀. Ìkíní, ìbálòpọ̀ nìkan ni.
Mi ò sì yín gbọ́ dókítà wa o. Níta sọ ní pé àrùn téèyàn lè kó níbi ìbálòpọ̀, èèyàn lè rírú àrùn kó níbi tó bá ti lọ ṣe gá.
Bẹ́ẹ̀ ni. Tí a máa ń gbọ́ táwọn èèyàn máa ní toilet disease, toilet disease, pé ibi tí wọ́n ti lọ ṣe já ni. Ó tún rántí nígbà tí mo wà ní secondary school, tó boarding school ni mo lọ. A ní classmate kan, ìyẹn dàgbà jù wá gan-an. Òun máa ń scale fence.
Yóò fògiri.
A wá lọ bá àwọn tó ń gbélé pa owó.
Àwọn olówó náà bì yóò fògiri iléèwé, yóò lọ sí ilé àwọn agbélépawó.
Ó jù wá gan-an. So nígbà kan, ó wá kó àìsàn nípa ìbálòpọ̀. Àwa gba holiday. Ìgbà tó délé tí àwọn àmì wa sọ, wá sọ fún bàbá ẹ̀ pé torí òun wẹ̀ nínú odò ni àìsàn tí bàbá ẹ̀ wá gbá etí ẹ̀ pé wọ́n ń gbé kó ilé nínú odò.
Mo dáyé ṣáájú rẹ̀.
Pé torí àìsàn kan wà tí wọ́n máa ń pè ní àtọ̀sí ajá. Inú odò ni wọ́n ti ń kó yẹn, ìyẹn ń ṣe àìsàn ìbálòpọ̀.
Àtọ̀sí ajá.
Ẹni Yorùbá máa ń pè é.
Téèyàn bá fẹ́ ṣe ẹ̀yọ́, yóò máa tọ̀ ẹ̀jẹ̀. Àtọ̀sí ajá nù.
Kò ní, ìyẹn ò ní ṣe pẹ̀lú
ìbálòpọ̀.
Kì í ṣe àìsàn ìbálòpọ̀. Àìsàn tó bá ti ní àìsàn ìbálòpọ̀, ọ̀nà tó lè fi wá ni pé Kí èèyàn ní ìbálòpọ̀. Ìbálòpọ̀ ó lè jẹ́ tọkùnrin sí ọkùnrin. Ṣé mọ̀ pé àwọn nǹkan míì
Táwọn onígẹ̀ẹ́sì ń pè ní gay.
ó dẹ̀ lè jẹ́ obìnrin sí ọkùnrin, eléyìí tó jẹ́ pé normal one táyé gbogbo wa mọ̀.
Tí gbogbo ayé mọ̀.
Ó dẹ̀ lè jẹ́, ṣé mọ̀ pé oríṣiríṣi ọ̀nà náà ni ìbálòpọ̀ ti lè wá. Ọ̀nà kan wà tó jẹ́ pé òun ni gbogbo èèyàn mọ̀ tó yẹ kọ́kùnrin àti obìnrin fi máa.
Bẹ́ẹ̀ ni máa fi bá wọn láṣepọ̀.
Ṣùgbọ́n àwọn míì, ibi téèyàn fi ń gbà ṣe ìgbọ̀nsẹ̀, wọ́n tún ń ṣe ìbálòpọ̀ ńbẹ̀ nínú ayé yìí.
Ẹ o. Nínú ayé náà.
Á dẹ̀ jẹ́ ọkùnrin sí obìnrin, kì í tẹ́ ṣe ọkùnrin sí ọkùnrin.
Ọkùnrin sóbìnrin.
Ẹ̀ o.
Wọ́n fi ibi tọ́lọ̀ ń dálẹ̀.
Ẹ̀ o. Wọ́n á lọ, that's anal. Àwọn míì, ẹnu, that's oral. So àìsàn tó bá ti jẹyọ nípa ìbálòpọ̀, ọ̀nà kan náà tó bá ti wá nínú ẹ̀, òun la mọ̀ sí àìrùn ìbálòpọ̀.
O. Àrùn ìbálòpọ̀.
Ó pọ̀, wọ́n lé ní 30.
Ẹ́
Bẹ́ẹ̀ ni,
a lè tú gbogbo rẹ̀ tán lónìí, a lè tú ṣùdé látàlẹ́ kòkó lónìí.
wọ́n lé ní 30. Ṣùgbọ́n mẹ́jọ kan
Ẹ o.
òun ni ó wọ́pọ̀ jù.
Nínú bí 30 òun.
Bẹ́ẹ̀ ni, mẹ́jọ kan ni ó wọ́pọ̀ jù. Àwọn míì lè lóyìnbó ńláńlá, mo kàn fẹ́ dárúkọ ẹ̀ ni.
Ó dà, ó dà.
Kì í ṣe pé tá a bá máa sọ, a máa kó gbogbo wọn pọ̀ ni. Ìkan wà tó ń pè ní trichomoniasis. Ẹ má
Gẹ̀ẹ́sì mo dẹ́tí láti tó ń gbọ́.
ìyẹn gan-an ló wọ́pọ̀ jù. Ìkan wà tó ń pè ní chlamydia. Then ìkẹta ni gonorrhea. Ìkẹrin ni syphilis. Àwọn mẹ́rin tí mo kọ́kọ́ pè yìí, tó bá lo oògùn fún wọn, tó bá lo oògùn dáadáa,
Ẹ o, yóò san.
á sàn. Àwọn mẹ́rin míì tún wá wà
Ẹ o.
tí ò lè tán lára.
Ṣé téèyàn bá ti kó o tí ò ní lọ lára?
Bẹ́ẹ̀ ni, èèyàn máa ṣe ìtọ́jú ẹ̀ ní. HIV wà nù wọn. Àwọn inú ẹ̀jẹ̀, gbogbo inú ẹ̀jẹ̀ ni.
Kòkòrò inú ẹ̀jẹ̀.
Hepatitis B wà ń bẹ̀.
Ara àrùn ìbálòpọ̀ náà nu. Ṣé báwọn jẹ̀dọ̀jẹ̀dọ̀ ní ń pè ní hepatitis B?
Bẹ́ẹ̀ ni, gbogbo ọ̀nà bẹ́ẹ̀ ni.
A tún lè kó yùn bí ìbálòpọ̀.
Herpes simplex, lẹ́yìn kan tó ń pè ní human papilloma virus. Àwọn mo ti ní òyìnbó, àwọn òyìnbó ńláńlá ni.
Àwọn Gẹ̀ẹ́sì tó nípọn.
So àwọn mẹ́jọ tó wọ́pọ̀ nìyẹn. Mẹ́rin ní àkọ́kọ́, tá a bá ṣètọ́jú ẹ̀, ó máa tán lára.
Bẹ́yẹn bá lo oògùn yóò lọ lára.
Bẹ́ẹ̀ ni. Àwọn mẹ́rin yòókù
Ẹ o.
kò ń lọ lára. Èèyàn lè máa gba ìtọ́jú ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni,
Ọlágbára. Ó dáa, jẹ́ kí n béèrè báyìí. Ẹ jẹ́ á mú láti bí mẹ́rin àkọ́kọ́ òun náà.
bẹ́ẹ̀ ni,
Èyí tẹ́ kọ́ dárúkọ èbó rẹ̀ ṣe gbàǹkọ̀.
bẹ́ẹ̀ ni.
Ẹni òun ló sábà wọ́pọ̀ jù.
Òun ló wọ́pọ̀ jù.
Ṣé ó tún wọ́pọ̀ ju gonorrhea lọ ni?
Gonorrhea la mọ̀ jù, làwọn èèyàn ń sọ jù.
Iyùn ló gbajúgbajà jù.
Ẹ mọ̀ pé gonorrhea wọ́n pè ní àwọn àrùn gbajúmọ̀ ni, àrùn gbajúmọ̀ ni.
Wọ́n ní àrùn àwọn bọ́ìsì.
Ó wọ́pọ̀ jù lọ.
Ẹni tó bá ti ní gonorrhea wọ́n ti mọ̀ pé ọmọ onírìn ni.
Ọmọ onírin ni. Ṣùgbọ́n àwọn wọ̀nyí wọ́n pariwo bíi gonorrhea. Ìgbà tí bá máa sọ àwọn nǹkan tó ń jẹyọ nínú wọn, àmọ́ ìdí tó fi jẹ́ pé gonorrhea ni ó pariwo jù.
Ẹ o.
Ṣùgbọ́n nǹkan ló wọ́pọ̀ jù.
Ṣùgbọ́n òun ló pariwo jù, kìí sì sọ ló wọ́pọ̀ jù.
Òun ló pariwo jù, wọ́pọ̀ jù, bẹ́ẹ̀ ni.
Ọ̀dà gbogbo ẹ̀yin èèyàn lú, kókó ọ̀rọ̀ tó ṣe gbáǹkọ́ gbì ẹ̀ náà ni ẹ̀ ń fetí gbéyàwó rẹ̀ yóò àwọn àrùn tí ń ta mọ́ni níbi ìbálòpọ̀. Ẹ wo, ẹ̀yin lè ní ìbéèrè kan àbí òmíì tí ẹ fẹ́ béèrè lọ́wọ́ dókítà wa. Nọ́mbà tẹ̀ ń wò lójú ìwòran yín yìí ẹni kẹ́ ẹ fi àtẹ̀jíṣẹ́ yín ṣọwọ́ sí. Bẹ́ẹ̀ tí ń pè mí ìwọ̀n ní lè gbé, ẹ má bínú. Ẹ mọ̀ pé ìdálù níṣèlú, gbogbo ètò ló ní bá ti ń ṣe àkóso rẹ̀. Ètò yìí àtẹ̀jíṣẹ́ nìkan ẹni àgbàláàyè lórí ètò yìí. Ẹ̀yin ẹ fi àtẹ̀jíṣẹ́ yín ṣọwọ́. Tẹ́ bá ti fi àtẹ̀jíṣẹ́ ṣọwọ́, ẹ má gbàgbé orúkọ yín, ẹ jẹ́ kó wà nú àtẹ̀jíṣẹ́ wọn o. Ìlú yín tí ẹ̀ ń gbé tẹ́ ti fi àtẹ̀jíṣẹ́ ọ̀hún ṣọwọ́, ẹ jẹ́ kó wà ńbẹ̀ pẹ̀lú. Ẹ̀yin dókítà ó tàn ìmọ́lẹ̀ sí àjọṣepọ̀ tí ń bẹ láàrin wa, kò kókó ní bàjẹ́. Bí ẹ ti ń pè yìí, n ò ní lè gbé e. Ẹ wí fún àwọn tó jẹ́ pé wọ́n sì ń darapọ̀ mọ́ wa fúngbà àkọ́kọ́ pé àìgbà pè lórí ètò yìí. Bí ẹ bá fẹ́ pè mí, jẹ́ kí n parí ètò yìí tán. Lẹ́yìn ètò ẹ lè pè, ṣùgbọ́n báyìí àtẹ̀jíṣẹ́ nìkan ni, àjọṣepọ̀ tí ń bẹ láàrin wò ní bàjẹ́. Dókítà wa, ẹ kò látẹ̀ nǹkan.
Ẹ ṣe.
Ẹ jẹ́ ká kọ́ sọ̀rọ̀ lórí mẹ́rin àkọ́kọ́ òun, torí pé ó dà ń pé àkókò wa ó ń súré tètè ni. Bóyá bí a bá yanjú mẹ́rin àkọ́kọ́ ǹdé, ó dáa kí wá ní ìyàtọ̀ tí ń bẹ láàrin gbogbo àwọn mẹ́rin àkọ́kọ́ tẹ ẹ là kalẹ̀ yìí, àbí bẹ́ẹ̀ yẹn bá lùgbàdì rẹ̀, bó ni ó ti mọ̀ pé èyí ni òun lùgbàdì o?
Àwọn kan wà nínú wọn,
Ẹ o.
àwọn yẹn gan ló burú jù, tó jẹ́ pé àmì kankan lè má yọ, ṣùgbọ́n wọ́n á lọ máa ṣọṣẹ́ nínú.
Kábíyèsí Olódùmarè.
Chlamydia lè wà lára káàmì kankan má yọ. Ó lọ ń ba ọ̀pá tó ń gbé ẹyin nínú obìnrin, ó lọ ń bà á jẹ́. Tó bá dọ̀la nígbà tó yẹ kí onítọ̀hún bímọ, ọ̀pá yẹn á ti bà á jẹ́.
Kábíyèsí Olódùmarè.
Á bẹ̀rẹ̀ sí wọ́mọ tì.
Bó lè yóò ti wá mọ̀ pé ó mọ̀ ti lùgbàdì àrùn yìí ńgbà tí ò fara hàn?
Àyẹ̀wò nìkan ni. Ṣùgbọ́n tí àmì bá fẹ́ yọ, nǹkan lè máa jáde lójú ara bó ṣe tọkùnrin àbí tóbìnrin.
Tọkùnrin àtobìnrin ní mú.
Tọkùnrin àtobìnrin ló ń mú un. Ní gonorrhea náà, nǹkan náà ń jáde, but nǹkan tó ń jáde ní ti gonorrhea ni pé bíi pus, bí ọyún ni nǹkan tó ń jáde ní ti gonorrhea.
Ẹ o. Bí ọyún. Ẹ o.
Torí ẹ̀ ni pé ẹni tó bá ní, kò sí béèyàn ṣe ní gonorrhea tí ò ní ní àmì.
Tó mọ̀ pé òun ti lùgbàdì gonorrhea.
Kó wá àmọ́ nǹkan tó máa máa jáde lójú ara bí ọyún ni.
O.
Tó bá ń tọ̀, á máa dùn, á máa ké gan-an ni. Táwọn ìyókù ó lè máa dùn wọ́n tó bá ń tọ̀, ṣùgbọ́n á kàn mọ̀ pé ó dẹ̀ ń dùn ó.
Ẹ o.
Ṣùgbọ́n ti gonorrhea kì í ṣe nǹkan téèyàn lè fi mọ́ra. Á máa jó pàlóńgò ní tó bá fẹ́ tọ̀. Torí ẹ̀ mo fi ní gonorrhea ló pariwo jù.
Olópariwo jù.
Ṣùgbọ́n ìyókù ó lè máa dùn ún náà.
Ó dà, ẹ jẹ́ kí n wá béèrè báyìí. Ṣé lóòótọ́ ni ọ̀rọ̀ tí àwọn èèyàn kan máa ń sọ wípé gonorrhea kìí ṣe jàǹbá fún obìnrin bíi tọkùnrin? Bí ẹ ṣe sọ pé béèyàn bá fẹ́ ṣẹ̀yọ́ yìí yóò máa pariwo, wọ́n ní kìí ṣe obìnrin bẹ́ẹ̀, ṣóòótọ́ ni?
Ó ṣeé ṣe. Bí Ọlọ́run ṣe dá obìnrin,
Ẹ o.
ọ̀pá tó ń gbé ìtọ̀ láti agbẹ̀ǹdù tí ìtọ̀ dúró sí kò ju 4 cm, kò ju eléyìí
Ẹ o. Látara obìnrin
tí ìtọ̀ á fi jáde.
jáde.
Ṣùgbọ́n tọkùnrin tó 20 cm.
Kábíyèsí Olódùmarè.
Torí ẹ̀ ní àmì tọkùnrin tí obìnrin ò bá tiẹ̀ mọ̀, ìyẹn á lọ máa ṣe ọṣẹ́ nínú. Ṣùgbọ́n kí ọkùnrin bá dé ibẹ̀ ní kíá, láàárín ọjọ́ 2 sí 3, ọkùnrin á mọ̀ pé wàhálà ti dé.
Gbogbo ohun tí kàgbá kò.
Tó bá wá nífẹ̀ẹ́ obìnrin yẹn, á wá sọ fún wípé nǹkan báyìí ń ṣe mí, ó dẹ̀ dá mi lójú pé ọ̀dọ̀ ẹni mo wá, kíní yẹn wà lára ẹ̀, lọ ṣe àyẹ̀wò.
Ẹ o. Tó bá nífẹ̀ẹ́ obìnrin òun, yóò sọ fún un pé mo lùgbàdì lára rẹ o.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, lọ ṣe àyẹ̀wò.
Nígbà náà lobìnrin ó tó wá mọ̀ pé òun ti di pàkúté ikú.
Bẹ́ẹ̀ni.
Ó dá jẹ́ ń béèrè báyìí. Ṣé gonorrhea ṣó lè lùyàn pa? Ṣó lè pààyàn?
Ó lè má pààyàn bẹ́ẹ̀ yẹn, ṣùgbọ́n àwọn nǹkan tó lè fà ó pọ̀. Irú obìnrin tí ò bá lè bímọ, ṣé ẹ mọ̀ pé gonorrhea ti pa sáyé, chlamydia ti pa sáyé ní agbègbè tá a wà yìí, kí èèyàn má bímọ. Ìrònú yẹn gan ó tó nǹkan tí
Bẹ́ẹ̀ ni àwọn èèyàn tí ń bẹ láyìíká òní jólúwa rẹ̀ ò gbádùn.
bí bàbá ọkọ á ṣe máa ní òun fẹ́ rí ọmọ ọmọ, òun fẹ́ rí.
Ọmọ ọmọ òun.
Yàtọ̀ sí yẹn fún ọkùnrin,
Ẹ o.
téèyàn bá ní gonorrhea tí ò bá ṣètọ́jú ara ẹ̀ dáadáa, 20, 30 years, àwọn kinní kan máa jẹyọ, ó lè má rí ìtọ̀tọ̀ mọ́
Ẹ̀ẹ́ níbi tó burú dé. Béèyàn bá tọ́jú gonorrhea dáadáa lára ọkùnrin lẹ́yìn bí 30 ọdún, ó lè má lè ṣẹ̀yọ́ mọ́.
dáadáa, kò ní lè rí ìtọ̀tọ̀.
Ẹ̀ẹ́
Ìtọ̀ á wà nílé ìtọ̀, kó jáde á di wàhálà.
ah
Tí wọ́n bá fẹ́ kí rọ́bà tí dókítà ń kí, kò tún ní wọlé.
ha olùgbàlàmọ̀gbà níkẹ́.
Ṣùgbọ́n nígbà yẹn, bóyá ìgbà tó ti ṣe boys ló ti báyìí,
Bẹ́ẹ̀ ni tó ti ń sùn kiri.
ó ti responsible, ó ti jáwọ́ ní àpọ̀tí òyàn mọ́.
Kábíyèsí.
Ṣùgbọ́n àìtọ́jú ẹ̀ dáadáa ńgbà yẹn, àsìkò yẹn lára ṣẹ̀ṣẹ̀ rí máa rí.
Nígbà náà lọ́hùn-ún. Kábíyèsí Olódùmarè.
A máa ń pè ní urethral stricture.
Ẹ̀ẹ́ ṣé irú ìjàmbá òun ṣó lè ṣẹlẹ̀ sóbìnrin ni?
Bẹ́ẹ̀ torí ọ̀nà ilé ìtọ̀ wọn kò ní ṣẹlẹ̀ sí wọn, ọkùnrin ni.
Ó kéré. Ah, ó lágbára o. Gbogbo ọkàn tí láǹfààní àti máa gbọ́ ètò Ayétòrò, ayé wọ̀ ní dàrú o. Ògidì ọ̀rọ̀ ńlẹ̀ ń gbọ́ yìí pé ní bá ní gonorrhea lára kó tọ́jú rẹ̀ rí.
Àti gbogbo ẹ̀ náà ni. Chlamydia, ṣé wọ́n ní nǹkan kan máa ń ṣe ìṣẹ́nu jẹ́jẹ́ mutí.
Eégún ni.
Chlamydia òun tí ẹ̀ ń pariwo, bọ́ ọṣẹ́ tó ń dá sílẹ̀ ní ara obìnrin tó lè jẹ́ pé kí wọ́n má ronú ní ọ̀ kó fà á kí wọ́n ní ectopic ó pọ̀.
Tó jẹ́ pé wọ́n lọ lóyún sínú okùn ọmọ. Àwọn àìsàn yìí náà.
Àwọn nǹkan tó ń fà á lọ́pọ̀lọpọ̀ ìgbà nínú. Ìkan lára àrùn ìbálòpọ̀, syphilis, ìyẹn náà wọ́pọ̀.
Ẹ o.
Ìyẹn kàn lè wá bí egbò lójú bó ṣe tara obìnrin ni, bó jẹ́ tara, á kàn wá bí egbò, kò ní dùn yàn, ó dẹ̀ máa, ó lè fúnra ẹ̀ jiná. Ṣùgbọ́n a wá bẹ̀rẹ̀ sí lọ ìgbésẹ̀ kejì, ìgbésẹ̀ kẹta, ó ń dé ìgbésẹ̀ kẹrin tó lè lọ ba kíndìnrín jẹ́.
Syphilis yìí
Syphilis yìí
ó lè wá bí egbò kó sì fúnra rẹ̀ lọ, téèyàn ò sì ní mọ̀.
àti inú ìyá tiẹ̀ mọ̀ pé nǹkan kí ló bó níbí lórí àkànṣe àkíyèsí.
Ẹ o. Ó dáa, Ṣé ká sọ wípé bí èèyàn bá ti kíyèsí nǹkan ọmọkùnrin ẹ̀ tó bá ti légbò, syphilis nu?
Ó lè jẹ́ syphilis. Ṣùgbọ́n tó bá jẹ́ pé ò rìn ní bèbè tó ti lè ní syphilis, wàá mọ̀ pé kì í ṣe syphilis. Ṣùgbọ́n tó bá rìn ní bèbè ibi téèyàn ti lè.
Bóyá tọkùnrin ń lọ káàkiri tí ń gbé yìí tí ń gbọ́ òun.
Kò bá ṣe ẹyọ kan ló ń gbé pọ̀, tí ẹyọ kan tó ń gbé ọ̀hún tí òun
tóun ti rìn kiri, ó ti rìn gbòòrò làlújá. Kábíyèsí Olódùmarè. Ẹ jẹ́ kí n béèrè báyìí, èyí ló kọ́ ńlá tẹ kọ́ dákọ lẹ́ẹ̀kan náà, àwọn àrùn mẹ́rin o.
Bẹ́ẹ̀ni.
Ẹni a máa wọ ara obìnrin láti ba ọ̀pá tí ń gbé ẹyin.
Bẹ́ẹ̀ni. Gbogbo wọn tiẹ̀ ni.
Gbogbo wọn ni.
Bẹ́ẹ̀ni. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta.
Ṣé bẹ́ẹ̀ ló lè ṣe lára ọkùnrin? Ṣé ọkùnrin tí ò lẹ́yin, kí ni yóò bàjẹ́?
Òun náà èyí wọ̀nyẹn ò ṣe wàhálà fọkùnrin. Eléyìí tó fi bẹ́ẹ̀ ń ṣe wàhálà fọkùnrin ni gonorrhea.
Òun ni Gonorrhea tẹ mẹ́nu bà wọn.
Then syphilis tá lọ máa lọ from apá kìíní primary, á lọ secondary, á wọ tertiary, tá lọ bá ó lè bọkàn sẹ́, kò sí, ó lè wọ ọpọlọ.
Tí ó tún máa ba kíndìnrín jẹ́.
Syphilis yìí.
Àrùn ìbálòpọ̀ ní ọpọlọ.
Yeah. Ṣé ẹ mọ̀, à ń pè ní neurosyphilis. Ó ti wọ ọpọlọ lọ nìyẹn. Ṣé ẹ rí syphilis yìí?
Ẹ o.
Obìnrin tó bá lóyún, tó bá ní syphilis, á kan ọmọ ẹ̀. Ọmọ yẹn á ní congenital syphilis. Orí ọmọ yẹn ò ní dùn pọ́npọ́n bí eléyìí.
Ọmọ kékeré tí ń bẹ lóyún.
Ọmọ tó ìgbà tó bá bí, orí àṣẹ rí pọ́npọ́n ló báyìí. Ẹni tó rẹ̀ bá ti rí pọ́npọ́n ló ṣe mọ̀ pé ọpọlọ ẹ̀ ò lè dàgbà.
Kábíyèsí. Ah. Ó dáa, ẹ jẹ́ n béèrè báyìí. Àwọn àrùn mẹ́rin tẹ́ kọ́ dárúkọ dórí syphilis àti gonorrhea yìí, ṣé inú ìbálòpọ̀ nìkan ṣoṣo ń gírò lèyẹn ti lè kó ni?
Àfi tó bá jẹ́ pé irú kó ran ọmọ tí wọ́n bí ní tí ìyá ẹ̀ kó ràn.
Ẹ o. Èmi wò pé bóyá ẹ̀fọn lè jẹ èèyàn, àbí kéèyàn yàtọ̀ sí pé abára ẹni láṣepọ̀.
Ọ̀nà kan ṣoṣo tí èèyàn fi lè ní gonorrhea, tí èèyàn lè fi lè ní trichomoniasis, tí èèyàn lè fi ní chlamydia, tí èèyàn fi lè ní syphilis, torí ẹ̀ wọ́n fi ń pè ní sexually transmitted.
Ṣùgbọ́n ṣé ibì kan ló gbà wọnú ayé ẹni téèyàn ti kó lára rẹ̀?
Ó pẹ́ tó ti ń wà. Èèyàn kan ló nílò àti ní. Èèyàn kan ṣoṣo ló bẹ̀rẹ̀ tó ní.
Ẹni tó bẹ̀rẹ̀ tó ní kí ló pàkútẹ̀lẹ̀ rẹ̀, ń bo ló ti wá, kòkòrò wo ló fà á?
A mọ orúkọ kòkòrò ọ̀hún, gbogbo wọn la mọ orúkọ ẹ̀.
Ṣùgbọ́n ìbálòpọ̀ yìí náà ni.
Ìbálòpọ̀ ni.
Àgùntàn tọ́mọ rẹ̀ sọnù, ó ní nǹkan ń bẹ.
Torí ẹ̀ bó fi sọ pé èyí tó bá wá sílé ìwòsàn, tó bá sọ fún mi pé o kò ní ibi tó ti lọ ṣe ìgbọ̀nsẹ̀, ẹ̀rín ló kàn máa kàn rẹ́rìn kí ilé ìgbọ̀nsẹ̀.
Ẹ o.
Ọ̀nà kan ṣoṣo ni. Èèyàn dẹ̀ lè kú nínú omi.
Àìmọ̀mí kúrò àwọn àrùn.
Bẹ́ẹ̀ ni.
Ó dáa, ẹ jẹ́ ń béèrè báyìí, kí ni ìtọ́jú àwọn àrùn mẹ́rẹ̀ẹ̀rin àkọ́kọ́ ìtẹ́ sọ pé béèyàn bá lóògùn sí ó lè lọ? Kí làwọn ìtọ́jú rẹ̀? Ìgbésẹ̀ wo lèèyàn lè gbé fún ìtọ́jú?
Ìtọ́jú ó pín sí méjì, mo tiẹ̀ lè ní ó pín sí mẹ́ta.
Ó dáa.
Ẹni tó ní, à á ṣètọ́jú ẹ̀. Gbogbo wọn lóògùn. Tá a bá ti confirm pé a ṣe àyẹ̀wò gono ni o, eléyìí ni o, chlamydia ni, oògùn báyìí wàá lò, syphilis oògùn báyìí ni, trichomoniasis oògùn báyìí à fún ẹ. Oògùn tá a bá fún ẹ, lò ó bá a ṣe ní kó lò ó, ara ẹ̀ á yá. Ìtọ́jú kejì ni pé ẹni tí ìwà àti ẹjọ́ ń ṣe ìbálòpọ̀, a gbọ́dọ̀ ṣe ìtọ́jú ẹ̀.
Ń lò. Òun náà gbọ́dọ̀ gbàtọ́jú.
Tí ò bá gbàtọ́jú, tó bá tún padà lọ ibẹ̀, á tún padà. A gbọ́dọ̀ ṣètọ́jú ẹnì kejì náà.
ẹnì kejì náà.
Pé tó bá ṣètọ́jú ẹnìkan tó ò ṣe tìkejì, Tán bá tún àtúpadà. Ìkẹta,
Ẹ o.
ọ̀nà tírẹ̀ ò ní fi jẹyọ mọ́.
Ẹ o. Bẹ́ẹ̀ kó Olúwa rẹ̀ ò sá fúnru ẹni bẹ́ẹ̀.
Tó bá ṣèwọ ló kó ràn ńkọ́? Ni pé mo fẹ́ràn àti sọ pé kí ọkùnrin àti obìnrin wọ́n ṣe ojú kan làdá ní.
Kọlọ́kọ ó kọjú sọ́kọ rẹ̀, kí aláya náà sì kọjú sí aya rẹ̀.
Aya rẹ̀. Ojú kan làdá ní, kó má sọ àdá da idà.
Idà. Torí idà máa bẹ́ni lọ́wọ́.
Ìkíní nìyẹn. Fún èèyàn tí ò lè mú ara dúró,
Ń wò.
kó lo rọ́bà ìdáàbòbò ní gbogbo ìgbà.
Ṣùgbọ́n àwọn èèyàn máa wí pé rọ́bà dáàbòbò máa fà yà. Èyí wà ń kọ́. Wọ́n ní ìgan ó lè dáhò lára, ihò ti lè wà lára rẹ̀. Èyí wà ń kọ́ o.
Tí wọ́n bá wọ̀ dáadáa,
Ẹ o.
ó lè bẹ́ lóòótọ́. Tí wọ́n bá wọ̀ dáadáa, kò ní bẹ́. Bẹ́ẹ̀ni.
Ó dáa. Dókítà wa, jẹ́ ń béèrè báyìí. Kí Ọlọ́run Lódùmarè kó ṣe àánú wa gbogbo tí èèyàn ń fetí gbọ́ yìí. Ẹni bá ti ní bóyá irú sífílìsì báyìí kò farahàn lára bẹ́ẹ̀ ṣe ṣe lálàyé, ṣé èèyàn lè lọ sílé ìwòsàn kó lọ bá dókítà pé mo tiẹ̀ fẹ́ wá ṣàyẹ̀wò ara mi?
Bẹ́ẹ̀ni.
Torí nígbà tí a sọ pé kò ní mú àmì kankan jáde, èèyàn kàn lè bẹ́ẹ̀
Ó ti kọ́kọ́ wá ẹ, ṣé kò ń ṣe nǹkan tó normal kí ṣé ọ̀bẹ lèèyàn fi gé ojú ara tí egbò wà ńbẹ̀ ni?
tégbò wà ńbẹ̀.
Kò normal. Nǹkan kan ló fà á.
Kódà ṣé téèyàn bá ní toilet disease bí àpẹẹrẹ,
Mi ò mọ nǹkan tó ń jẹ́ toilet disease.
ẹ kò sí ní ti ń jẹ́ bẹ́ẹ̀.
Kò sí nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀ o.
Ah!
Àrùn wo náà ń kó láti toilet? Kò sí.
Ah. Kókó ọ̀rọ̀ kan tó nù yìí o, torí ó pọ̀ káàkiri bá a ti ń gbọ́, wọ́n ní toilet disease, toilet disease o. Ó dáa, èèyàn ò fúnra pé ò ní syphilis inú àgọ́ ara.
Bẹ́ẹ̀ ni.
Ṣé èèyàn lè ṣàdédé lọ sílé ìwòsàn lọ bá dókítà pé dókítà wá ṣàyẹ̀wò mi, mo fẹ́ mọ̀ bí mo ní syphilis àbí wọn ní?
Tó bá ní o fẹ́ mọ̀ bóyá o ní syphilis, àyẹ̀wò wà tí wọ́n lè ṣe fún yín. Bẹ́ẹ̀ ni, àyẹ̀wò ẹ̀jẹ̀.
Àyẹ̀wò ẹ̀jẹ̀ ni kéèyàn ò ní ìmọ̀lára rẹ̀, ṣùgbọ́n tó kàn ń wo èèyàn pé ojúlàlá kan fi ń ṣọ́rí, jẹ́ kí n lọ yẹra mi wò,
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni. Tí ọwọ́ ò bá mọ́,
tọwọ́ ò bá mọ́nu.
tí ọwọ́ ènìyàn bá mọ́, tí ò rìn ní bèbè syphilis, tí ò rìn ní bèbè chlamydia, ọkàn ẹ̀ á balẹ̀.
Ẹ o. Ọkàn rẹ̀ ó balẹ̀.
But tí èèyàn bá ti rìn ní bèbè ẹ̀, lẹ̀rù á máa bà á pé ṣé òun ò ti ní syphilis báyìí, ṣé òun ò ti lélẹ̀, ṣé èèyàn ò ti lélẹ̀ báyìí.
Ṣùgbọ́n à ń gbọ́ pé àwọn èèyàn ní toilet disease tí wọ́n sì lọ ra oògùn, tí wọ́n sì fún wọn lóògùn, bí àpẹẹrẹ bí ọkùnrin sọ pé ojú ara nǹkan ọmọkùnrin ń hún òun, àbí kóbìnrin sọ pé ojú ara ó ń hún òun, wọ́n sì lọ sí ibi tán tí ń tògùn, wọ́n sì ṣàlàyé fún wọn, wọ́n sì kó àwọn oògùn kan fún wọn, bó jẹ́ onípara, bó jẹ́ oníkóró, wọ́n ó lò ó tí yóò sì lọ. Irú àwọn àyò nǹkan kílẹ̀ rò pé ó lè fa tí wọ́n kíyèsí bíi toilet disease wọn, tẹ̀sí sọ pé kò sí ti ń jẹ́ bẹ́ẹ̀.
Kì í ṣe toilet ni wọ́n ti kó, nǹkan tí mò ń sọ nìyẹn. Ọ̀pọ̀lọpọ̀ àwọn àrùn wọ̀nyẹn, àrùn nípa ìbálòpọ̀ ni. Ṣé ẹni tó ní òun ní toilet disease, ṣé kò ní ìbálòpọ̀ ni? Ṣé ẹni tí ò tí ì bàlágà ní toilet disease ni? Ẹ lọ wo gbogbo àwọn tó ní wọ́n ní toilet disease, àwọn tó ń dán nǹkan wò ni.
Ẹ o. Kì í mú mi dán
Ẹni tó bá ti ń dán nǹkan wò,
ló mọ̀ ń mú.
ó àìsàn nípa ìbálòpọ̀ ni, kì í ṣe toilet disease.
Bó bá wá jẹ́ pé ọkọ ìyàwó tó yẹ pé ó ní ọkọ kan, tí ìyàwó náà tó sì ní, àti ọkọ náà tó sì ní ìyàwó kan, tí wọ́n sì rú àpẹẹrẹ lágọ̀ọ́ ara wọn, ìgbésẹ̀ wo náà lè gbé?
Nǹkan mẹ́ta gbọ́dọ̀ mọ̀ ni pé nǹkan jáde lójú ara obìnrin, kì í ṣe gbogbo ẹ̀ ní
Ẹ o. Ẹ o. Gonorrhea.
kì í ṣe gbogbo ẹ̀ ní gonorrhea, kì í ṣe gbogbo ẹ̀ ní syphilis.
Kì í ṣe gbogbo rẹ̀ ní sífílìsì.
Ò tiẹ̀ ń wá pẹ̀lú discharge.
Bí egbò ní tiẹ̀.
Kì í ṣe gbogbo ẹ̀ ní trichomoniasis, kì í ṣe gbogbo ẹ̀ ní chlamydia. Torí ẹ̀ ni pé tí àmì irú ẹ̀ bá wà, ká rí dókítà. Pé mo tiẹ̀ bá ẹ sọ̀rọ̀, kí ni colour ẹ̀? Tó sọ fún mi pé bíi funfun ni, lọ́pọlọ mi mo ti ń ro nǹkan tó fà á, candida lélẹ̀.
Àrùn ìbálòpọ̀ náà tún ní candida wọn.
No, candida kì í ṣàrùn ìbálòpọ̀.
Ó dáa, tí ojú ara bá ń hun obìnrin àbí tí nǹkan ọmọkùnrin tó ní kòkòrò, èyí nǹkan kí la lè pè yòó?
Bẹ́ẹ̀ ni. Tó bá ní kòkòrò, a gbọ́dọ̀ mọ irú kòkòrò tó ní. But irú obìnrin báyìí, ojú ara obìnrin ọ̀hún kò sígbà tó ń gbẹ, wọ́n máa ní discharge ní gbogbo ìgbà. Wàhálà wà nígbà tó bá pọ̀,
Tó pọ̀ pọ̀ jù.
tó pọ̀, tó bá dẹ̀ ti ń pọ̀, pátá tí wọ́n wọ̀ á stain ẹ̀. Tó bá ń rùn, ó túmọ̀ sí pé wàhálà wà.
Wàhálà wà.
Tó bá ní colour tó lè sọ pé colour báyìí ni, wàhálà wà.
Kọ́lọ̀ báyìí ni. Ó dáa, dókítà wa, ẹ jẹ́ kí n ka àtẹ̀jíṣẹ́ tó wà nítorí àwọn tí ń ṣẹ́jú sí mi wípé àkókò wa ó ti ń lọ. Mo sọ pé àní lè yanjú torí bẹ́ẹ̀ ti tó kalẹ̀ lẹ́ẹ̀kan, wọ́n pa mí gan láyà fúnra mi pé àní lè yanjú rẹ̀ lónìí. Ó dà pé àtẹ̀wájú nu rẹ̀ lọ́sẹ̀ tí ń bọ̀, ṣùgbọ́n kí n ka àtẹ̀jíṣẹ́ tí ń bẹ níwájú mi ní àtẹ̀jíṣẹ́ tí mo ń kà ní ìhín ẹni ó wá látọ̀dọ̀ ọ̀gbẹ́ni Adéyẹmọ láti ìlú Abẹ́òkúta ní ìpínlẹ̀ Ògùn. Ó ní bí èèyàn bá ní àtọ̀ tó sàn tàbí tí àtọ̀ tí ò pọ̀ tó, kí lèèyàn lè ṣe? Bóyá ọkùnrin àtọ̀ rẹ̀ sàn àbí kò wá pọ̀ tó, kí ni irú ẹni bẹ́ẹ̀ lè ṣe?
Ṣé onítọ̀hún ti lọ ṣe àyẹ̀wò ni tó fi mọ̀ pé kò tó? Tí ọkùnrin tó bá lè fún obìnrin lóyún, nínú àtọ̀ ó gbọ́dọ̀ ní nothing less than 20 million sperm cell.
20 million, 20 mílíọ̀nù.
Yeah. So ó pọ̀, kò sí bó ṣe kéré tó, sperm cell tó wà ńbẹ̀ ó pọ̀. So ọ̀nà kan ṣoṣo, so a ronú pa volume pé bó ṣe pọ̀ tó, kí ni nǹkan tó wà nú ẹ̀ ní kókó.
Bó ṣe pọ̀ tó ní kókó.
Ó lè pọ̀ kó má sí nǹkan kan nú ẹ̀, kó kàn jẹ́ pé ó kàn lójú báyìí, kó lè má dánmọ́.
Kó má lè dánmọ́.
Ìgbà tó bá yẹ̀ wò nínú microscope, wọ́n á rí pé kò sí nǹkan kan ńbẹ̀, omi lásán ni, bọ̀ ó kàn jọ àtọ̀ lójúbọ̀, nǹkan tó máa dánmọ́ nú ẹ̀ kò sí nú ẹ̀.
Kábíyèsí, omi lásán. Olódùmarè. Kò sí.
So onítọ̀hún, a gbọ́dọ̀ kọ́kọ́ mọ̀ pé ṣé ó ti ṣe àyẹ̀wò tí wọ́n sọ wípé ó ní low sperm count ni. Tó bá jẹ́ pé ó ní low sperm count, ó gbọ́dọ̀ rí dókítà. A gbọ́dọ̀ mọ kí ló fà á tí ó fi ní low sperm count. Àwọn oògùn kan dẹ̀ ti wà báyìí tó máa ń ran ẹni tó ní low sperm count lọ́wọ́,
Lọ́wọ́.
tí a boost sperm yẹn.
Tó jẹ́ pé oògùn èbó ni.
Oògùn òyìnbó. Ó yàtọ̀ sí ẹni tí wọ́n rí tí ò sí sperm nínú ẹ̀. A máa ń pè yẹn eléyìí tí ò tó A máa ń pè ní oligospermia.
Bẹ́ẹ̀ ni.
But eléyìí tó ní azoospermia, kò sí kankan nú ẹ̀.
Kò sí kankan bẹ́ẹ̀.
Kò sí nǹkan tí dókítà fẹ́ ṣe o.
Ó dà, tí àtọ̀ bá wá ṣàn ńkọ́, tó ṣàn?
Mi wá mọ̀ ìtumọ̀ pé Pé ó ṣàn.
ṣíṣàn òun.
Àtọ̀ tí àwa mọ̀, ó máa dì bí ògì. Láàárín ìṣẹ́jú díẹ̀, ó máa yọ.
Ẹ o. Bí epo.
Ayọ̀ á dàbí omi.
A jẹ́ pé ẹni tí Adéyẹmọ tó fi àtẹ̀jíṣẹ́ ránṣẹ́, ó gbúdọ̀ yọjú sí dókítà.
Bẹ́ẹ̀ ni.
Ọ̀gbẹ́ni Adéyẹmọ láti ìlú Abẹ́òkúta, dókítà ní kẹ́ yọjú sí dókítà o. Dókítà ó ní kẹ́ yọjú sí dókítà yìí. Àjọṣepọ̀ ò ní bàjẹ́. Ẹ wo, ẹ má bínú bí àtẹ̀jíṣẹ́ yín bó ti ń wọlé yìí, àkókò wọn ti kó wa ń papá mara àti ìparí kókó yìí. Dókítà ò tẹ̀síwájú lọ́sẹ̀ tí ń bọ̀, á lè ka àtẹ̀jíṣẹ́ òun dáadáa. Kò sí bó ti kò kó pọ̀ tó, lọ́sẹ̀ tí ń bọ̀ á wà áyè láti ka gbogbo rẹ̀ tán. Ṣùgbọ́n ẹ má gbàgbé o, bẹ́ẹ̀ bá ti fẹ́ fi àtẹ̀jíṣẹ́ òun sọwọ́, ẹ jẹ́ kí ó kọ yín àti ìlú tẹ́ ẹ wà, ẹ jẹ́ kó wà ní àtẹ̀jíṣẹ́. Nígbà náà ni wọ́n kà jáde. Bẹ́ẹ̀ ni àgbékalẹ̀ ètò inú àjọṣepọ̀ tí ń bẹ láàrin wo ní bàjẹ́. Dókítà wa, ẹ kú látẹ̀ nǹkan o.
Ẹ ṣé.
Ẹ wo, ọgbọ́n ò ní sáké yín o.
Àmín.
Ẹ sì ní tẹnu gbó bí ọwọ́, ẹ ní tẹnu gbó bí àpò yẹ̀fun.
Àmín.
Ẹ wo, ẹ̀yin èèyàn ìlú, ẹ jẹ́ kí n kọjá lọ sí abala tó kàn lórí ètò yìí. Ọ̀sẹ̀ tí ń bọ̀ lẹ́ẹ̀bà dókítà pàdé lábala ìlera wa lórí ètò Ayétòrò. Ẹ jẹ́ kí n dókè lọ́hùn náà, mò ń bọ̀ ná.